Fún Ọlọ́run lórí gbogbo ètò ayé yìí, pàápàá jùlọ.
We thank God over this world.
Mo kí gbogbo àwọn ènìyàn ọmọ Nàìjíríà pátápátá.
I greet every Nigerian.
Ah, orúkọ mi ni ìránṣẹ́ Ọlọ́run Pastor Matthew Olúwalógbò.
My name is Pastor Matthew Oluwalobogo,
Tí a wà nínú ìjọ Christ Dominion Power Miracle Church.
Christ of Christ Dominion Primary Church.
So ìjọ yìí àti àwọn ọmọlẹ́yìn Kristi wa lápapọ̀, a kí wa pé a kú bí ètò Nàìjíríà ṣe ń lọ, pé lágbára Olúwa, àlàáfíà Kristi ó jọba.
We greet everyone in the name of the church, and the peace of God will reign in this country.
Àǹfààní tí Ọlọ́run fún mi náà ni pé láti bá gbogbo wa sọ̀rọ̀, pàápàá nígbà tí ò sí àkókò fún ìpéjọpọ̀ torí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
The grace given to me this morning is to talk to everyone, even when there is no grace to gather.
Ká wá má jẹ́ ìlàkọjá yìí kó pa ìgbàgbọ́ wa run nínú Ọlọ́run.
We should not let this passing through to affect our work with God.
Pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè tí wọ́n tiẹ̀ ní ìgbẹ́kẹ̀lé inú agbára wọn, àwọn náà fail nígbà táìsàn burúkú yìí dé.
Even many nations that they relied on their power, they couldn't do anything in this time.
Ìyẹn ni pé kò wá sí agbára tó dàbí tọlọ́run.
That is, there's no power like God's power.
Ìyẹn ni pé bírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ lágbàáyé tàbí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè, ní tí ń pè wá fún ni pé ká lè padà síwájú rẹ̀, ká lè sìn tọkàntọkàn.
That is, if things like this are happening in the world, it is calling our attention back to God.
Bíbélì wí pé, ọmọ, fi ọkàn rẹ fún mi.
The Bible says, "Son, give your heart to me."
Ìdí rẹ̀ tó jẹ́ pé gbogbo wa pátá a ní láti padà síwájú
And that's why every one of us, we need to go back to God.
Á dára fún yín lórúkọ Olúwa.
It shall be well with you.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà.
Let us bow our heads to pray.
Bàbá wa àti Ọlọ́run wa, gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run.
Our Father and our God, we thank you because you are God.
Ẹni mímọ́ Ísírẹ́lì tí ó ga tó ga tí kò ní òpin.
The only one of Israel that is so great without limitations.
A gbé yín ga torí pé ẹ sì wà láàyè.
We give glory to you because you still live.
Ọ̀rọ̀ tó ń jáde láàárọ̀ yìí, fún àwọn àkókò díẹ̀, jẹ́ kó ṣiṣẹ́ ìtúsílẹ̀.
These words, Lord, let them deliver.
Gbogbo àwọn ọkàn tí ó gbọ́, Ọlọ́run kó gbàdúrà fún yín.
Everyone that we hear, I pray the Lord bless you.
Àánú àtojúrere Ọlọ́run kó máa bá yín gbé.
God's goodness and mercy shall follow you.
Lábẹ́ ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ ní ìdáǹdè.
Under this word, you are delivered.
Ògo ni fún Kristi.
Glory be to God.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gẹ́gẹ́ bí àkórí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí
My theme for this morning
tí a fẹ́ fi gbara wa yànjú ká gbogbo orílẹ̀-èdè ayé.
that we want to mention to everybody
Agbára láti ṣẹ́gun nínú ayé ẹ̀tàn yìí.
is the power to overcome in this world.
Agbára láti ṣẹ́gun nínú ayé ẹ̀tàn yìí.
Is the power to overcome in this deceitful world.
Mo fẹ́ ká lọ sínú ìwé Revelation chapter 2 verse 7.
I want us to get into the book of Revelation chapter 2, verse 7.
Yes.
Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun ni èmi ò fi èso igi ìyè nì fún jẹ tí ń bẹ láàrin paradísì Ọlọ́run.
Aha, ẹni tó bá ṣẹ́gun ní fi èso igi nì fún jẹ.
Is the one that conquered that I will give the fruit unto.
A rí i pé ibi tá à ń wò yìí ni iṣẹ́ tá a rán sí ìjọ Éfésù.
We are looking at this message that was sent to the church of Ephesians.
A wá rí i pé ìfẹ́ ìṣáájú ń tọ́ka sí ìjìnlẹ̀ àti ìyọ̀ǹda ara ẹni fún Ọlọ́run
The first love is talking about how we rendered ourselves to God
àti ọ̀rọ̀ rẹ̀
and His word
pàápàá fún ìjọ yẹn àti àwa tí ìgbẹ̀yìn ayé dé bá.
For the church and we that we are facing this in this time.
Ẹ jẹ́ ká padà sí verse 4.
Let's check Revelation verse 4.
Revelation verse 4 2 4. Yes.
Ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ pé ìwọ ti fi ìfẹ́ rẹ ìṣáájú sílẹ̀.
Yes, ìwọ fi ìfẹ́ ìṣáájú sílẹ̀. Ní ìgbà tí àwọn kankan bá ń ṣẹlẹ̀, béèyàn ọba múra, ó lè múyàn kó nú ìfẹ́ ìṣáájú.
You left your first love. If some things are happening and you do not take care, it's going to make you to forget your first love.
Bí a bá ń rí nǹkan kan tí ń dẹ́rù bà wá, ó lè mú wa kúrò nínú ìfẹ́ ìṣáájú.
If you see something that are making us get scared, it may make us forget our first love.
Bí a bá rí n tá a rí rí, ó lè mú wa kúrò nínú ìfẹ́ ìṣáájú.
If you should see things that we've not seen before, it may make us forget our first love.
Torí irú èyí tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, àwọn ò rí rí.
For things that are happening in this nation and we've not seen them before.
Níbi ọdún díẹ̀ tá a ti dáyé, a gbọ́ rí.
Few years that we've gotten to this world, we've not heard of them.
Àwọn bàbá bàbá tí tún bẹ láyé nìsín, ọ̀dà ìgbà pé ọgbọ̀n ọ̀fẹ́ gbọ́.
Even the old people now, I doubt they've heard of it.
Ṣùgbọ́n ń wá sí wa níyè pé ká padà sọ́dọ̀ Ọlọ́run.
Now it is telling us that we should come back to God.
A nílò agbára láti ṣẹ́gun Sátánì àtọmọ.
We need power to overcome Satan and his wives.
A fẹ́ lọ sí ìhìnrere ti Jòhánù chapter 14
Let's go to the book of Acts and John,
verse 15 and 21.
Verse 15 and 21.
Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́.
Bí ẹ bá fẹ́ràn
Ẹni tí ó bá lé òfin mi, tí ó bá sì ń pa wọ́n mọ́, òun ni ẹni tí ó fẹ́ràn mi. Ẹni tí ó bá sì fẹ́ràn mi, a ó fẹ́ràn rẹ̀ láti ọ̀dọ̀ bàbá mi wá. Èmi ó sì fẹ́ràn rẹ̀, èmi ó sì fi ara mi hàn fún un.
Yes, ohun tí Ọlọ́run sọ fún wa bí
What God is telling us here
ni pé a gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé, ká sì jọ́sìn fún Ọlọ́run nìkan láìsí nǹkan kan mìíràn tó sọ́kọ̀.
is that we must rely on God and worship Him and Him alone.
Kò fẹ́ ká wá ọ̀nà àbáyọ míì.
He doesn't want us to look for another way out.
Gbogbo ọ̀nà àbáyọ míì téèyàn bá lòun wà lákòókò ìṣòro yóò mú kí ìṣòro rẹ̀ ọ̀pọ̀.
Every other way out you want to look for might expound your problem.
Ṣùgbọ́n nígbà tí a bá wá ń gbàdúrà tá a wà ní àtọlọ́run, tí ó ṣẹlẹ̀ ni pé ìtúsílẹ̀ á dé, àánú òkè lórí wa.
But when we pray and we are in the sight of the Lord, many things mercy will come over us.
Mo fẹ́ ká padà sí Revelation chapter 2 verse 5.
I want us to read Revelation chapter 2, verse 5.
Ẹsẹ̀ 5 bíi tá a kà.
Nítorí náà, rántí ibi tí ìwọ gbé ti ṣubú, kí o sì ronúpìwàdà, kí o sì ṣe iṣẹ́ ìṣáájú. Bí kò sì ṣe bẹ́ẹ̀, èmi ó sì tọ̀ ọ́ wá, èmi ó sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò ní ipò rẹ̀, bí kò ṣe bí ìwọ bá ronúpìwàdà.
N tí Jòhánù fi ń yé wa nínú ìwé Revelation yìí ni pé
What John is telling us in this revelation is
ìpéjọpọ̀ kíjọpọ̀ tí ó bá ti ka ìbáṣepọ̀ Ọlọ́run sí, tí ò sì ka ìrònúpìwàdà sí, Ọlọ́run wọn kọ̀ lẹ̀.
Any gathering that doesn't that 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 that, that, that see the relationship with God that useless it, God says is going to forsake them.
Pàápàá orílẹ̀-èdè tí ó bá ti ka pàtàkì Ọlọ́run sí, Ọlọ́run gan yóò sì kọ̀ wọ́n sílẹ̀.
Even the nation that doesn't want to acknowledge God, God is going to forsake them.
Ara àwọn ìdojúkọ tá à ń ní lórílẹ̀-èdè nìyẹn.
And these are some of the problems we have in this nation.
Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè míì, òrìṣà ló gbélékè.
Even many nations exalt gods over God.
Ìdí rèé tó jẹ́ pé àwọn àìsàn tá a gbọ́ rí ń farahàn láàrin wa, ó sì mú ìdààmú bá wa.
And that's why the sicknesses that we've not heard before, we can see them.
Ẹ jẹ́ padà sí verse 6 yẹn, yes.
Let's go back to verse 6.
Ṣùgbọ́n èyí ni ìwọ ní, pé ìwọ kórìíra iṣẹ́ àwọn Nikolátánì, èyí tí èmi pẹ̀lú sì kórìíra.
Yes, àwa sọ yìí pé ní ìgbà tí a bá ti lè jẹ́ ẹni tí ń kórìíra àwọn ìwà búburú, a jẹ́ pé Ọlọ́run náà máa súnmọ́ wa láti bá wa ṣiṣẹ́ pọ̀.
Once we hate bad things, then God will work with us more.
A wá rí i pé àkókò tí ìjọ Éfésù tí wọ́n bẹ̀rẹ̀ sí dáwọ́lé àwọn ìwà kan tí ò dáa, ìdí rèé tí Ọlọ́run fi kọ̀ wọ́n sílẹ̀.
You will see that the time that if the Ephesians, that they started involving themselves with evil things, that was when God forsook them.
A nílò agbára tó lè ṣẹ́gun.
We need power that can overcome.
Wọ́n fẹ́ wo nǹkan méjì kan wà tí mo fẹ́ ká kíyèsí nínú ọ̀rọ̀ yìí.
There are two things that I want us to note in this word,
Ọ̀rọ̀ yìí ló wá dúró bí ọ̀nà àbáyọ fún ìṣẹ́gun wa.
And this stand as way out for our victory.
Àkọ́kọ́ tá a kíyèsí nínú ẹsẹ̀ tá a kà í ni pé
What the thing that we are to note in this verses
ìyẹn ni pé a gbọ́dọ̀ ní ìrírí àtúnbí nínú Kristi àti orí ọ̀fẹ́ rẹ̀.
is that we must have the experience of new birth.
Orí ọ̀fẹ́ yẹn nìkan wà tó bí kò ṣe pé ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run mọ́.
And His grace. His grace alone is not enough, but we need to have faith in God.
A wá bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé aṣẹ́gun nínú ẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ àti kúrò lábẹ́ ayé Sátánì.
And we are going to live a victorious life even above sin and Satan.
Ọlọ́run á jẹ́ kó dára fún ọ bó ṣe ń gbọ́ mi.
And God will bless you as you are listening to me.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, má jẹ́ ń jẹ̀bi o torí pé mo wá sáyé o.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, má jẹ́ n jẹ̀bi o torí pé mo wá sáyé.
Ẹ̀mí mímọ́.
So a nílò láti gbé ìgbé ayé agbára ṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀ àti lórí ẹran ara.
We need to live a victorious life even over flesh and sin.
Ẹ jẹ́ á padà sí Revelation 2 verse 24.
Let's check Revelations 2 verse 24.
Yes, ìwé Revelation orí 2 verse 24.
Ṣùgbọ́n ẹ̀yin ni mò ń sọ fún, ẹ̀yin yòókù tí ń bẹ ní Tíátírà, gbogbo ẹ̀yin tí kò ní ẹ̀kọ́ yìí, tí kò mọ ìjìnlẹ̀ Sátánì, bí wọ́n ti ń wí, èmi kò di ẹrù mìíràn rù yín.
Yes, a wá rí i pé ìyẹn ni pé ìhùwàsí inúnibíni, àtakò, ó tiẹ̀ lè dìde ńgbà míì gan sọmọ Ọlọ́run. Èyí ò paná ìgbàgbọ́ wa run, kò sọ á dẹni tí ó ní rẹ̀wẹ̀sì láti jọ́sìn.
Many a times we face persecutions and sort of things. That doesn't mean we should neglect the place of God.
Ìyẹn ni pé Kò mú ayé padà sí ìfẹ́ tòótọ́ tá à ń lò pẹ̀lú Ọlọ́run.
That doesn't mean we should forget our first love.
Gbogbo ń tà ń gbọ́ láyìíká tàbí tí ń dẹ́rù bà wá yẹn kò tó àlẹ̀ torí Sàtánì ní mú wá, agbára Ọlọ́run sì ká.
Even all these things that we are hearing all about shouldn't neglect our place with God.
A wá rí i pé torí àwọn àkókò báyìí láti kọ̀wé Revelation kó lè bá a mú wa dúró nínú gbogbo ìdojúkọ wa.
The book of Revelation was written because of times like this to make us stand fast.
A wá rí i pé àwọn àǹfààní kan wà tá a rí nínú ẹsẹ̀ yìí tó jẹ́ pé ní ó jẹ́ èrè fún àwa tó dúró lórí ẹsẹ̀ wa.
There are some advantages that we see in these verses.
Ẹ jẹ́ á padà sí verse 11, yes.
Let's go to verse 11.
Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun kì yóò farapa nínú ikú kejì.
Yes, a wá rí i pé kò ní sí ìfarapa fún àwọn tí wọ́n bá ṣẹ́gun.
We see that people that are victorious won't be wounded.
Kì í ṣe ìyẹn nìkan, wọ́n jẹ nínú èso igi ìyè náà àti tìkú kejì yẹn.
It's not just that, but they will eat out of the fruit of life and that second death.
Ìyẹn ni pé àǹfààní wà fún àwa tó ṣẹ́gun lákòókò tó ṣe pé oríṣiríṣi nǹkan la bá pàdé, ṣùgbọ́n tọ́kàn wò.
That is that there is so much opportunities for those that are victorious.
A wá rí i pé tí a bá ń wo ìwé mímọ́, kì í ṣe àwọn tó lọ nìkan la kọ́ fún, a kọ́ fún àwa tí ìgbẹ̀yìn ayé dé bá pẹ̀lú.
If we are looking at the Bible, the scripture, we will see that it's not just meant for those that are gone, but we that we are here.
A mọ̀ wà nínú Revelation chapter 2 yìí, à ń wo àwọn àǹfààní tọ́tọ́ sí àwa tó ṣẹ́gun tá a dúró nínú Ọlọ́run.
We are looking at this Revelation chapter 2 to check out the merits for we that we are children of God.
Ẹ jẹ́ á padà sí verse 17, the same chapter.
Let's go back to verse 17 of the
Yes.
Ẹni tí ó bá ní etí, kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún àwọn ìjọ.
chapter.
Ẹni tí ó bá ṣẹ́gun ni èmi ò fi mánà tí ó pamọ́ fún jẹ. Èmi ó sì fún ní òkúta funfun kan, àti sára òkúta náà orúkọ tuntun tí a ó kọ sí i tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò ṣe ẹni tí ó gbà á.
A wá rí i pé bẹ́ẹ̀ ni a gba mánà tuntun á jẹ́.
We see that we are going to collect a new manna and we are going to eat it.
Wọ́n ó fi orúkọ tuntun pè wá.
And they will call us with new name.
A wá rí i pé àwa tá a bá ṣẹ́gun la ní àǹfààní àti orí ọ̀fẹ́ yẹn.
You see that it's only we that are victorious that we have the privilege.
Ìdí rèé tó fi jẹ́ pé máa forí tì ó.
You have to endure.
Nítorí pé oríṣiríṣi ọ̀nà àbáyọ tá a bá wá lákòókò tọ́lọ́run bá ń ṣiṣẹ́ lọ, ó lè yíwọ́.
Because when you come to God, it might something things might change.
Gbogbo tó wà láyìíká yìí, kò sẹ́ni tágbára rẹ̀ ká jagbára Kristi Olúwa.
There is no one that has power over the wise of this world apart from Christ.
Ìdí rèé tó fi jẹ́ pé ẹnikẹ́ni tí ń gbọ́ mi báyìí, gbogbo àgbáyé tí ń gbóhùn mi, ẹ gbọ́dọ̀ wọ́nà àbáyọ mi tó kọjá àdúrà.
Everyone that is listening to me, you must not look for any other way other than the way of God.
So a fẹ́ tún wo àǹfààní míì nínú ẹsẹ̀ tá a kà yìí.
I want us to look at another merit.
A wá rí i pé ẹ jẹ́ á padà sí verse 26 tó wà nísàlẹ̀. Yes.
Verse 26.
Yes, verse 26.
Verse 26.
Aha, ẹ bá mi wo verse 26 yẹn tó wà.
Ẹni tí ó bá sì ṣẹ́gun àti ẹni tí ó bá pa iṣẹ́ mi mọ́ títí dé òpin, èmi ò fún ní àṣẹ lórí àwọn orílẹ̀-èdè.
A tún wá gba àṣẹ tá a tún lè dájọ́ àwọn orílẹ̀-èdè.
We will receive authorities to judge nations.
A gbọ́dọ̀ gbàgbé pé Pétérù béèrè question lọ́wọ́ Jésù Kristi Olúwa.
We must not forget that Peter asked a question from Christ.
Ó ní, "Jésù Olúwa, a ti kọ gbogbo rẹ̀ sílẹ̀, kí ni ó jẹ́ àǹfààní fún wa?"
He said, "Jesus, we've left all these ones, what will be again?"
Ó wá ń ṣàlàyé pé ó wà lára àwọn tí ó ṣèdájọ́ ẹ̀yà 12 àti Ísírẹ́lì lọ́jọ́ náà.
He said, "You'll be among those that will judge the 12 tribes of Israel."
Ẹ rí pé àǹfààní wà fáwa tó bá ṣẹ́gun.
You see, there is many opportunity for we that we are victorious.
Kí ló dé tó fẹ́ kí ló dé tó fẹ́ máa rí ọ tàbí ẹnìkan sọ̀rọ̀ ìrẹ̀wẹ̀sì sínú ọkàn rẹ?
How come you get weary or so people are saying discouraging words to you?
Ǹjẹ́ o ní ànímọ́ àwọn aṣẹ́gun?
Do you have the attributes of the victors?
Ìwọ tó lẹ́mìí tí ń darí jì.
You that you don't have the spirit of forgiving.
Kò sẹ́ni tó lè bẹ̀rẹ̀ tó lè gbọ́ láyé.
No one can beg you and you will forgive.
O tí ò lẹ́ni tó bẹ̀rù.
You don't even fear anybody because you don't have the fear of the Lord.
Nítorí pé ẹ̀rù Ọlọ́run ò sínú ayé. Ìdí rẹ̀ tó o bá tí ì padà kọ́ ọ̀dọ́mọ, ò sínú àwọn tí ó jàǹfààní àṣẹ́gun.
And this is why you must be, if you are not one of the children of God, you won't receive this.
Mo fẹ́ ká padà sí Revelation chapter 3 verse 5.
That is Revelation chapter 3, verse 5.
Yes, à ń wo àwọn àǹfààní yẹn, yes.
We are looking at merits.
Ẹni tí ó bá ṣẹ́gun, òun ni ó fi aṣọ funfun wọ̀. Èmi kì yóò pa orúkọ rẹ̀ rẹ́ kúrò nínú ìwé ìyè, ṣùgbọ́n èmi ó jẹ́wọ́ orúkọ rẹ̀ níwájú Bàbá mi àti níwájú àwọn áńgẹ́lì rẹ̀.
Yes, ìyẹn ni pé yóò kọ́kọ́ wá sínú ìwé ìyè.
That is, he will write our name in the book of life.
Á tún wá Bu ọlá fún wa níwájú bàbá tí ń bẹ lọ́run.
And we are going to receive honors from God.
Ìyẹn ni pé Jésù sọ fún wa pé mò ń lọ ṣètò àyè sílẹ̀ fún
Jesus, that is, Jesus said, "I'm going to prepare a place."
Ibikíbi tí n bá wà, kẹ́ ẹ lè wà ń bẹ̀ pẹ̀lú.
That's where I am. That you might be there too.
Ìdí rẹ̀ tó jẹ́ pé ó forí tì ní.
And that's why you must endure.
Nítorí pé ìrìn àjò sí ìlú ọ̀run iṣẹ́ ní.
That because the journey to heaven is it's work.
Nítorí pé sí gbogbo àyẹ̀wò ọ̀nà rẹ kó o lè wà lára àwọn tí yóò ní ayọ̀ lọ́jọ́ náà.
Check your way so that you might be of joy like those that will be there.
A rí i pé nínú àwọn ẹsẹ̀ Revelation náà la wà tá a ti ń yọ àwọn àǹfààní tó wà ńbẹ̀.
And it is the book of Revelation that we are checking out the merits there.
Mo tún fẹ́ padà sínú ìwé Revelation chapter 3 verse 21.
Revelation 3 verse 21.
Yes.
Ẹni tí ó bá ṣẹ́gun ni èmi ò fi fún láti jókòó pẹ̀lú mi lórí ìtẹ́ mi. Bí èmi pẹ̀lú ti ṣẹ́gun, tí mo sì jókòó pẹ̀lú bàbá mi lórí ìtẹ́ rẹ̀.
Á jókòó pẹ̀lú tẹ̀ Jésù.
You are going to sit on the throne of Jesus.
Á jókòó lọ́wọ́ ọ̀tún rẹ̀.
You are going to sit at his right hand.
A gbọ́dọ̀ gbàgbé olè ọwọ́ ọ̀tún yẹn tó rí àǹfààní tẹ́nìkan ò ní rí.
You must not forget that thief at the right hand that had a grace that no one had.
Ó rí orí ọ̀fẹ́ gbà ní ìkẹyìn rẹ̀.
Receive the grace that no one had.
Ǹjẹ́ bó o ṣe ń wò mí lónìí, ìwọ náà wàá rí àánú gbà ọ́.
As you are looking at me today, you are going to receive mercy.
Ǹjẹ́ o ti ní Kristi?
Do you have Christ?
Ǹjẹ́ gbogbo àwọn ìhàlẹ̀ Sàtánì àyíká yìí yóò ti pa ìgbàgbọ́ rẹ run?
Hope all these things going around it has not destroyed your faith.
Ọ̀dà àwọn àǹfààní wọ̀nyí tí a kó sínú ìwé Revelation, ṣé wọ́n ọ̀fẹ́ jẹ ń bẹ̀?
These merits, don't you want to partake?
Nítorí pé Ọlọ́run rán mi wá láàárọ̀ yìí sí gbogbo ènìyàn ni.
God has sent me to everyone this morning.
A rán mi wá gẹ́gẹ́ bí ikọ̀ láti inú ìjọ Christ Dominion Power Miracle Church nílùú Ọ̀ṣun.
I've been sent as an oracle from Christ Dominion Power Miracle Church from Osun.
Tí headquarter wa sì wà nílùú Ìkìrun.
And our headquarters is in Ikirun.
A sì rán mi wá láti ibẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ tá a rán sí ayé.
And I've been sent from there as a vessel that has been sent to the world.
Nítorí pé àwa jẹ́ ìránṣẹ́.
Because we are ministers
So a sì wá ti wá jíṣẹ́ náà.
and we have delivered.
Ǹjẹ́ ó ń retí èrè àti àǹfààní fún àwọn aṣẹ́gun?
I hope you are expecting this reward for the victors.
Mi ì tí ì kúrò nínú ìwé yẹn.
I'm still in that book.
Ìdí rèé tó mo tún fẹ́ padà sí Revelation 2 verse 17 again.
I want to go to the book of Revelation 2, verse 17.
Ẹ jẹ́ ká padà síbẹ̀.
Ẹni tí ó bá ní etí kí ó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun ni èmi ò fi mánà tí ó pamọ́ fún jẹ. Èmi ò sì fún ní òkúta funfun kan àti sára òkúta náà orúkọ tuntun tí a ó kọ sí i tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò sẹ́ni tí ó gbà á.
A wá rí pé ìyẹn nìkan kọ́, yóò mọ̀ pé wàá di ọmọ títí láéláé.
You are going to be sons forever.
Ẹ a gbọ́dọ̀ gbàgbé nínú ìwé Jòhánù yẹn pé iye àwọn tó bá gbà á,
You must not forget in that book of John that it is to those that have believed.
àwọn la fi agbára fún
They are the ones that have been given power to become sons of God.
láti di ọmọ Ọlọ́run. Ǹjẹ́ o ti di ọmọ?
Oh, I hope you are a son
Ká lè bá a fún ọ ní ẹ̀tọ́ ọmọ.
so that we can give you the rights of the son.
Ká lè bá a fún ọ ní àǹfààní ọmọ.
That you might be opportune to the rights of the son.
Kí o lè bá a ní ayọ̀ ọmọ.
That you might have joy of the son.
Nítorí àkókò wa, mo fẹ́ ká gbàdúrà kí n tó gbàdúrà fún gbogbo orílẹ̀-èdè.
Because of our time, I want us to pray before we pray for the whole nation.
Àdúrà àkọ́kọ́ tá a kọ́ gbà ni pé, Olúwa, bà agbára ìpìlẹ̀ jẹ́ lórí mi.
The first prayer is, Lord, destroy foundational power.
Kí là ń pè ní agbára ìpìlẹ̀?
What do we call foundational power?
Ibẹ̀ ni a ti máa ń jogún oríṣiríṣi ẹ̀mí.
That's where we inherit many spirits.
Ṣùgbọ́n nígbà tá a bá ní àǹfààní sí èso ẹ̀mí,
But when we have the power to the opportunity, the fruit of the Spirit,
á wá pa àwọn ànímọ́ ẹran ara run nínú ayé wa.
it will destroy the power of the flesh.
Àwọn èso ẹ̀mí yìí la pè ní ìfẹ́, ayọ̀, ìpamọ́ra, ìkóra-ẹni níjàánu.
The fruit of the Spirit are love, tolerance, and so on.
Mo fẹ́ kó o gbàdúrà bó ṣe ń gbọ́ mi.
I want you to pray as you are listening to me.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan péré.
Jesus' name one time.
Pé ẹ̀mọ́ lẹ́ẹ̀kan péré.
The Holy Spirit one time.
Olúwa, wọ̀ mí ní agbára tó lè ṣẹ́gun májẹ̀mú ìpìlẹ̀.
Lord, empower me that can destroy the power of foundational power.
Àdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, má jẹ́ ń jẹ̀bi o, torí pé mo wá sáyé o.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, má jẹ́ n jẹ̀bi o, torí pé mo wá sáyé.
Ẹ̀mí mímọ́.
Wọ̀ mí lágbára kémi lè dá ṣẹ́gun kọ́ta lè tẹríba. Wọ̀ mí lágbára kémi lè dá ṣẹ́gun kọ́ta lè tẹríba. Wọ̀ mí lágbára kémi lè dá ṣẹ́gun Kọ́tà lè tẹríba. Wàá gbàdúrà.
You are going to pray.
Olúwa, jọ̀ọ́, sọ agbára titun kalẹ̀
Lord, descend new power into this world.
sí orílẹ̀-èdè gbogbo àgbáyé. Agbára tẹ́ ẹ sọ̀kalẹ̀ ní àkókò Mẹ́sẹ́lì nílẹ̀ Íjíbítì.
The power that descended in the time of the Israelites.
Agbára ìràpadà.
The power of restitution.
Agbára tí ó gbà wá kúrò lọ́wọ́ ìdè Sátánì yìí tí ń jà wá lógun yìí.
The power that will deliver us from Satan.
Agbára tí ó gbà wá kúrò nídìí àìsàn.
The power that will deliver us from sickness.
Sọ agbára kalẹ̀.
Lord, descend that power.
Ó yá, gbàdúrà yẹn pátápátá dáadáa.
Pray that prayer.
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, sọ agbára titun kalẹ̀. Agbára ìràpadà tí ó gbà wá kúrò lọ́wọ́ àìsàn apanirun yìí. Sọ agbára kalẹ̀. Sọ agbára kalẹ̀. Sọ agbára kalẹ̀. In Jesus' name we are praying. Amen.
Amen.
Wàá gbàdúrà. Sọ agbára titun kalẹ̀.
Lord, descend new power.
Agbára ìwàláyé Ọlọ́run.
The power of God.
Agbára ìràpadà lórílẹ̀‐èdè Nàìjíríà.
The power for revival in the nation of Nigeria.
Agbára tí ó pa gbogbo àìsàn búburú.
The power that will destroy every sickness.
Agbára tí yóò rà wá padà lọ́wọ́ àìsàn apanirun.
The power that will revive us from sickness.
Agbára tí ó ṣàkóso fún rẹ̀.
The power that will take over.
Ọlọ́run, ṣe bẹ́ẹ̀.
Lord, do so.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ǹjẹ́ bó ṣe ń gbọ́ mi báyìí, ǹjẹ́ o ti ṣetán láti fayé ẹ̀ fún Jésù?
As you are listening to me, are you ready to give your life to Christ?
Tó bá ṣetán láti fayé ẹ̀ fún Jésù, mo fẹ́ kó gbé ọwọ́ lé igbá àyà rẹ.
If you are ready, I want you to put your right hand on your chest.
Ìwọ tó tí ì dá Jésù mọ̀, wàá wá máa sọ tẹ̀lé mi.
If you don't know God yet, I'm going to say after me.
Mo ṣetán láti fi ọkàn mi fún Mo ṣetán láti yọ̀ǹda ayé mi fún ọ.
I am ready to give your life, to give my life. I am ready to give my life to you.
Mo ṣetán láti di ọmọ rẹ.
I am ready to be your son.
Kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́.
Lord will help you.
Ògo ni fún Kristi.
Glory be to God.
Tẹríba ká gbàdúrà fún orílẹ̀-èdè.
Bow down and let's pray for this nation.
Bàbá wa àti Ọlọ́run wa, ẹni mọ́ Ísírẹ́lì, aláàánú àti aláṣẹ, ní ìgbà tí gbogbo orílẹ̀-èdè lo gbogbo agbára wọn,
Lord and our Father, the one of Israel, the merciful one, and the one with authority. Even when the nation has used their power, they have failed.
gbogbo wọn ló fail. Ẹ rí bọ́lọ́run ṣe tóbi tó.
Can't you see how great God is?
Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ nínú gbogbo alágbára láyé? Kò sọ́ba bí rẹ, Olúwa, ọba tó ní gbogbo ipá àti agbára lọ́dọ̀.
The one with all power and might.
Ìyẹn ni pé kò sí orílẹ̀-èdè tó ní agbára kankan.
That is, there is no nation with power.
Gbogbo oògùn tí wọ́n mọ̀ ní ẹ̀ lò ló fẹ́.
Everything they know has failed them.
Ṣùgbọ́n agbára yín ò lè fẹ́.
But your power faileth not.
Orúkọ yín ò lè fẹ́.
Your name can never fail.
Àánú yín ò lè fẹ́.
Your mercy can.
Ojú rere yín ò lè fẹ́.
Your grace can.
Ìwàláyé yín ò lè fẹ́.
Your living can.
Lónìí, Olúwa, sọ̀kalẹ̀.
Lord, today, come down.
Ọ̀yá, náwó agbára sórílẹ̀-èdè yìí.
Show how mighty you are.
Gbà wá lọ́wọ́ àìsàn apanirun.
Save us from this disease.
Ìwọ náà lọ sọ fún Psalm 107 verse 20.
You said it in Psalm 107 verse 20.
Ẹni ẹ̀rán ọ̀rọ̀ yín, ó sì gbà wá kúrò lọ́wọ́ àìsàn apanirun.
You said you sent your word, and he had delivered us from the killing diseases.
Ǹjẹ́ lónìí, nípa agbára àṣẹ ìfòròyìn, ẹ̀yin àìsàn apanirun lórílẹ̀-èdè Nàìjíríà, throughout the world, mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀yá, ẹ kásẹ̀ ńlẹ̀.
Lord, because today and by power of anointing, every power, every power, every that is throughout the world, I pray, Be destroyed.
Iná Ọlọ́run kó jó wọn run.
The fire of the Lord consume you.
Agbára jíǹde kó di orílẹ̀-èdè yìí mú.
The power of resurrection hold on to this nation.
Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó wà lórílẹ̀-èdè, Olúwa, gbàdúrà fún wa.
Every children of God in this nation, Lord, pray for us.
Olúwa, ṣàánú fún wa.
Lord, have mercy.
Tó bá ṣe pé bíbọ̀ yín ló sì dé, Olúwa, jẹ́ ká bá yín jọba.
Lord, if this is your coming, Lord, we say we go with you.
Olúwa, ṣàánú fún wa.
We have mercy.
Ògo ni fún Kristi.
Glory be to your holy name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.